Tó já wa sí bó ṣe ń lọ nìkan la nílò. Abdulbaki Balogun, the golden son of sport, ti wà níkàlẹ̀ láti máa já wa sí bó ṣe ń lọ lágbo eré ìdárayá. Já wọn sí ìròyìn eré ìdárayá, tennis, football, athletics, boxing àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, lẹ́sẹ̀ kúkú àti nílé òkèèrè, láìsí tàbí ṣùgbọ́n nínú ẹ̀. Já wọn sí lẹ́tí lè confirm ẹ̀ ní Splash FM 106.7 Abẹ́òkúta, Monday to Friday. Ìyànnànà analysis tó wà bẹ́ẹ̀, ẹ̀yin ará nínú tó láǹfààní láti pè dáhùn ìbéèrè kẹ́ ẹ lè bá a jẹ̀bùn tó bá rí bẹ́ẹ̀.
Ọmọ bẹ̀tà yé máa sùn gbà kó jẹ́.
Já wọn sí ní Splash FM 106.7 Abẹ́òkúta. Abdulbaki Balogun, the golden son of sports, òǹtúndà. Àsìkò ti tó fún ìròyìn eré ìdárayá. Já wọn sí ní ìkànnì Splash FM 106.7 Abẹ́òkúta. Ọlọ́run ẹ lè dágbọ́ torókun fọ́fọ́. Abdulbaki Balogun, the golden son of sports, ó yá, já wọn, já wọn, já wọn sí.
Golden Son of Sport. Já wọn, já wọn, já wọn sí.
Filẹ̀ bẹ́ẹ̀.
Ṣọ́ọ̀gbọ́n ni mo ní kó má gbé kúrò níbẹ̀.
Jẹ́ kó wà bẹ́ẹ̀.
Filẹ̀ sí Splash FM yẹn náà.
Filẹ̀ bẹ́ẹ̀.
Ìròyìn eré ìdárayá táyé ń gbọ́ tún ti dé o.
Jẹ́ kó wà bẹ́ẹ̀.
Abdulbaki já wọn sí.
Filẹ̀ bẹ́ẹ̀, kó wà bẹ́ẹ̀. Já wọn sí la fẹ́ máa gbọ́. Filẹ̀ bẹ́ẹ̀, má gbé kúrò. Splash FM Abẹ́òkúta.
106.7 ni o.
Daddy and mummy jẹ́ máa gbọ́. Filẹ̀ bẹ́ẹ̀, má gbé kúrò. Brother, sister, jẹ́ máa gbọ́. Ìròyìn eré ìdárayá tó dùn sí gbọ́ngbọ́n ń kọ́ sí. Já wọn sí ṣálẹ̀ lẹ́nu Abdulbaki Balógun. Monday to Friday. Ìròyìn eré ìdárayá tó ń gbọ́ ní gbogbo àgbáyé. Daddy and mummy, brother, sister, mo sọ pé ẹjẹ́ àjọgbọ́. Èmi Glory ọmọ Bishop, mo sọ pé ẹjẹ́ máa gbọ́. Ilẹ̀ rẹ̀ kó wà bẹ́ẹ̀, já wọn sí la fẹ́ máa gbọ́. Ilẹ̀ bẹ́ẹ̀, má gbé kúrò. Splash FM Abẹ́òkúta. Ilẹ̀ rẹ̀ kó wà bẹ́ẹ̀. Daddy and mummy jẹ́ máa gbọ́. Ilẹ̀ bẹ́ẹ̀, má gbé kúrò. Brother, sister, jẹ́ máa gbọ́.
Àjẹ́ pé ká tó máa kíra wa kó ojúmọ́ náà gbogbo ibi tá a ti ń láfa láti máa gbẹ́ ìkànnì Splash 106.7 eléyìí tá a fi kalẹ̀ sílùú Abẹ́òkúta. Kì í jóni lọ́wọ́, kì í jóni lẹ́nu. Bó bá jóni lọ́wọ́, máa fọwọ́ yẹ lélẹ̀ ni. Bó bá dẹ̀ jóni lẹ́nu, ẹ̀yin náà ti máa kọ́ máa tún dànù ni. Ó yẹ yìí ti wá ń gbòòrò ayé. 44 minus 4, wọ́n ní 40 ló jẹ́. Ó yẹ má fọmọ ti wà pẹ̀lú yín láàárọ̀ tèmi. Èní gógó lọ́jọ́ 12 nínú oṣù kọkànlá ọdún 2020. Ó wá jẹ́ ọjọ́ Thursday, ọjọ́bọ̀ lè ní. Àti rí àti ìdùnnú tí ń bẹ́ẹ̀ ní ọjọ́ èní yóò máa jẹ́ ìpín nìkọ̀ọ̀kan wa. A ò dẹ̀ ní bára ìfọwọ́ tì í. Ṣé wá rí goodness and mercy àti rí àtànú Elédùmarè kò ní fi ẹnì kọ̀ọ̀kan wa sílẹ̀ lọ́jọ́ ayé wa gbogbo. Àwọn tí akúkú ti mọ̀ ìpín bá aago 10 bá ti rúkú báyìí lápá bí yá wọ́n sí gẹ́gẹ́ lẹ́tọ̀ níbẹ̀ láti láǹfà láti jẹra wa sí bẹ́tà láti lè mọ kí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìròyìn eré ìdárayá jákèjádò àgbáńlá ayé ni. Ẹ má wá bínú láàárọ̀ tì ní ipò lọ́jà ìdí ẹ̀ kó lè dùn gbogbo lè kọ́ sí náà ni. Àádẹ́ gbádùn àwọn dáadáa bí èbó ṣe ń gbádùn tíì ni. Lórúkọ ìyá tèmi tó wá jẹ́ kẹ́ láǹfààní ìyẹn láti máa gbọ́ mi dáadáa láàárọ̀ tì ní. Israel Débọ̀ ìyẹn gangan ló wà bíbà yìí. Olóhùn ṣetán láti máa gbá àwọn pàṣẹ sílẹ̀ bó bá wá ṣe ń gba sí mi lára. Èmi gan ṣetán láti máa gba sẹ́ẹ̀tì wa ní lára ń gbòòrò ayé. Bẹ́ẹ̀ mi náà bá wá ṣe ń gba sí lára, ẹjẹ́ ó máa gbá lára yín gẹ́gẹ́ bí ọmọ ẹ̀gbá tọkọtọkọ ni o. Abdulbaki Balógun lórúkọ tèmi, the golden son of sport, olú ọmọ ilé tó stand out, ó dúró re gan. Bá a bá ń sọ nípa àròyé eré ìdárayá ni lédè Yorùbá pọ́nbélé tiwantiwa. Bẹ́ẹ̀ tún ṣe wá láǹfà láti máa gbọ́ wa yẹn, ẹ tún lè wò wá live and direct níbikíbi káàkiri àgbáńlá yé. Ẹ̀yẹ kan lọ sí ìkànnì báyìí tó yẹn Facebook ti Splash FM 1067. Bẹ́ẹ̀ bá ti dápọ̀ abẹ, ẹ máa rí Golden Son of Sport bó ṣe fara kí falafala ìyẹn láti ilé agbára. Tàbí kẹ́ lọ sórí Golden Son of Sport family ìyẹn lórí Facebook náà ni. Ẹ tún máa wò live and direct ìyẹn lápá abẹ yẹn náà. Ó yá pápápá láti bẹ̀, ẹ̀jẹ̀ àtìlẹ́mú kámọ́ láti ẹsẹ̀ kùkù ìyẹn tá a bá ń sọ nípa ìdíje Ẹgbẹ́ Youth Football Championship EYFC pẹ̀lú àjọṣepọ̀ Ẹgbẹ́ Sport Development Initiative ní gẹ́gẹ́ ni wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀. Tá a bá ń sọ nípa ìdíje Ẹgbẹ́ Youth Football Championship ẹlẹ́ẹ̀kẹta rú ẹ̀, ìyẹn season 3 ni. Gẹ́gẹ́ bí àwọn alábòjútó ṣe ń jẹ́ kó di mímọ̀ ìgbé ẹ̀ wò ìforúkọsílẹ̀ wọ́n tó bá ti ń di ọjọ́ 14 nínú oṣù kejìlá, ìyẹn December 14, ọjọ́ Sunday ló bọ́ sí. Ọjọ́ ìgangan ní ìforúkọsílẹ̀ ìní ó bẹ̀rẹ̀, ìyẹn tó bá sọ nípa ìdíje Ẹgbẹ́ Youth Football Championship ìyẹn ti sáà ẹlẹ́ẹ̀kẹta tọdún 2021. Wọ́n wá ní kété tí ẹgbẹ́ agbábọ́ọ̀lù 24, ìyẹn 24 teams eléyìí tí wọ́n ń retí ìgbé yóò kópa nínú ìdíje ọ̀hún Ti lé ń pẹ́ báyìí, òun náà ní forúkọsílẹ̀ ni ó máa tẹnubodò, lẹ́yìn tó túmọ̀ sí pé ọjọ́ 11 ní oṣù kejì ọdún 2021, ìyẹn February 11, ní gẹ́gẹ́ ni wọ́n yí koto ẹ̀ láti lè mọ báwo gẹ́gẹ́ làwọn ẹgbẹ́ gbábọ́ọ̀lù ni wọ́n ṣe máa kojú ara wọn, tí ìfigagbága àkọ́kọ́ sì wáyé ìyẹn lọ́jọ́ 5 nínú oṣù kẹta, March 5. Àṣekágbá rẹ̀ ọjọ́ 18 nínú oṣù kẹrin, April 18, ní gẹ́gẹ́ ni wọ́n la kíní ọ̀hún kalẹ̀, nítorí pé sísí ẹlẹ́ẹ̀kẹta yìí wọ́n ní yóò látikẹ́ o, yóò dùn gbọgbẹ́ akọ́sí ju tàtà ìwá lọ, gẹ́gẹ́ bí àwọn alábòjútó, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń jẹ́ kó di mímọ̀ bẹ́ẹ̀. Àyìnlá ìgbà Mr Jáwọ́sí ilé òfìsọwọ́ sápá bí ó yá láti bẹ̀ yẹ ó di àrí gbogbo orílẹ̀-èdè wa Nàìjíríà, nítorí pé bùbá ẹgbẹ́ agbábọ́ọ̀lù ikọ̀ àgbọ̀jẹ̀ tí ikọ̀ Super Eagles orílẹ̀-èdè wa Nàìjíríà lásìkò tá a wà yìí, ó sì wọ́ gudugudu ni o, nítorí pé lánàá ìgbáradì eléyìí tí wọ́n ṣe, ẹ mọ̀ pé mo gbà sí lára láàárọ̀ ìgbé tá a bá sọ nípa ìgbáradì eléyìí tí wọ́n ṣe lánàá, gbogbo àwọn agbábọ́ọ̀lù eléyìí tí olùkọ́ni Gernot Rohr eléyìí tó fi wé pé òun kálukú ló ti balẹ̀ sí bùbá ìgbáradì báyìí, tó lè jẹ́ kí wọ́n ṣe ìgbáradì ìyẹn lánàá òde yìí. Kódà ẹni tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ẹdó, ìyẹn Godwin Obaseki, ó láǹfààní ìyẹn láti lọ ṣe àbẹ̀wò sí ibùba ìgbáradì ẹgbẹ́ gbọ́dọ̀ Super Eagles níbi tí wọ́n ti ń múra sílẹ̀, ìyẹn David Gabaga lágbára eléyìí tí ó wáyé tó bá ti ń di ọ̀la, láti mọ orílẹ̀-èdè gangan ló ní òpègede láti lọ kópa nínú díje fẹ̀yẹ tilẹ̀ adúláwọ̀, ìyá AFCON qualifier, nígbà tó léde wa Nàìjíríà tó bá ń kojú léde Sierra Leone, ìyẹn lọ́la òde yìí. Pápá ṣeré Samuel Ogbemudia eléyìí tó wà ní ìlú Benin ní ìpínlẹ̀ Ẹdó, níbẹ̀ ni ó ti wáyé. Ṣẹ́wárí lánàá, gómìnà Obaseki ó balẹ̀ sí bùbá ìgbáradì. Bákan náà, ẹni tó jẹ́ igbákejì ẹ̀, ìyẹn Philip Shuaibu, ìyẹn náà balẹ̀ sí bùbá ìgbáradì, ìyẹn láti lọ ṣe àbẹ̀wò sáwọn agbábọ́ọ̀lù kan Super Eagles tó léde wa Nàìjíríà. Ó dẹ̀ wá bá wọn sọ̀rọ̀ ìpè ẹ̀ wò ó, lóòótọ́ ni pé kò ní sí àwọn olólùfẹ́ ìyẹn létí pápá láti ṣe àtìlẹyìn ilé ètò gbọ̀ngbọ́n fún kọ́ Super Eagles. Ó ní ṣùgbọ́n ìjọba àpapọ̀ ti ìpínlẹ̀ Ẹdó wọ́n ti ṣetán o láti ṣe àtìlẹyìn ilé ètò gbọ̀ngbọ́n dáadáa fún ikọ̀ Super Eagles. Eléyìí gẹ́gẹ́ ni ó dẹ̀ jẹ́ ìwúrí fún wọn láti lè rí i dájú ìpè Sierra Leone wọ́n kọ̀ wá láti orílẹ̀-èdè Sierra Leone, wọ́n kọ̀ wá sí Nàìjà, wọ́n wà lásán ni o, wọn ò ní rí nǹkan kan mú lọ ìyẹn lápá bíbá yìí. Gómìnà Godwin Obaseki ìgẹ̀gẹ̀ ló ń jẹ́ kó di mímọ̀ bẹ́ẹ̀ ìyẹn fún àwọn agbábọ́ọ̀lù ikọ̀ Super Eagles torílẹ̀-èdè wa Nàìjíríà. Tábà wá sọ nípa pápá àṣeré eléyìí tí ó gbàlejò fi gẹ́bàgà ọ̀hún, ìyẹn pápá àṣeré Samuel Ogbemudia, wọ́n ti jẹ́ kó di mímọ̀ ìpèsè àdí pápá àṣeré yìí, ẹ̀rọ ilé tó ń ṣe ìrànlọ́wọ́ fún àwọn adarí ayò, ìyẹn VAR, video assistant referee, wọ́n ní yóò wà ní pápá àṣeré lọ́la o, pàdarí ayò ó sì ṣe àmúlò rẹ̀. Ẹ mọ̀ pàdarí ayò eléyìí tí ó darí gẹ́bàgà ọ̀hún, ọmọ orílẹ̀-èdè Kenya ni. Wọ́n ní yóò ṣe àmúlò rẹ̀ nítorí pé bí àròlé tó ti wà ní pápá ìṣeré tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ bá gbàgbé ìpè díje ti National Sports Festival, òun ni wọ́n la kíní ọ̀hún ni wọ́n là kalẹ̀ fún tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìpè bẹ́ẹ̀ ni wọ́n ti kọ́kọ́ lò ó, ṣùgbọ́n látàrí àjàkálẹ̀ àrùn COVID-19 eléyìí tó ṣẹyọ nígbàgbọ́n ni ò jẹ́ kí wọ́n rí kíní ọ̀hún lò fún ìdíje ti National Sports Festival, nítorí pé lásìkò tá a wà yìí wọ́n wulẹ̀ tí ìkéde ìgbà ti National Sports Festival eléyìí tí ó wáyé, ṣùgbọ́n lè ṣeéṣe bóyá pọ̀ la gangan ìní wọn kọ́ ṣe àmúlò rẹ̀, ìyẹn ẹ̀rọ VAR, láti lè mọ̀ bóyá yóò ṣí kíní ọ̀hún ṣiṣẹ́ dáadáa, ìyẹn nígbà tí ìjọba bá ń wáyé láàrin orílẹ̀-èdè wa Nàìjíríà, ikọ̀ Super Eagles àti Sierra Leone. Ṣé wá rí gbáradì àná, ó lè ṣeé ṣe ó dàbí ẹni pẹ́kọ̀ọ́ tí ń fojú mú mọ́ ìpè lásìkò tá a wà yìí, ó lè ṣeé ṣe kó jẹ́ pé Maduka Okoye eléyìí tó jẹ́ aṣọ́lé fi ikọ̀ Sparta Rotterdam lórílẹ̀-èdè Netherlands, òun náà ni ó wà lójú ilé o, ìyẹn tó bá di ọ̀la nígbà tí Nàìjíríà ti Sierra Leone wọ́n bá ń tata kàngbọ̀n. Ǹjẹ́ kí nìkan tó dé tó kí ló fà á? Ìní pẹ́ lánàá nígbà tí ìgbáradì ń lọ́wọ́, ìyẹn láàrin olùkọ́ni Gernot Rohr àti olùkọ́ni fáwọn aṣọ́lé Aloy Agu, aṣọ́lé méje lé tí wọ́n gbéṣẹ́ gbé ara wọn. Tá a bá sọ nípa Maduka Okoye àtòun àti aṣọ́lé fi ikọ̀ ẹgbẹ́ gbábọ́ọ̀lù lè tó wá látọ̀lédè Switzerland, ikọ̀ Lugano, mo ń sọ nípa Sebastian Osigwe, àwọn méjèèjì ni wọ́n gbéṣẹ́ gbé ara wọn. Tó dẹ̀ pa àwọn aṣọ́lé méjèèjì ìhun tọ́jọ́ múlẹ̀ lánàá ó kà sí ara wọn ní, ṣùgbọ́n dàbí ẹni pé olùkọ́ni Gernot Rohr bí Maduka Okoye bóyá ṣe dáadáa lánàá, ó nígbàgbọ́ nù ẹ̀, ìyẹn ju Sebastian Osigwe ìyẹn lọ. Bẹ́ẹ̀ bá kéde gbàgbé ìpè Daniel Àgbèyí eléyìí tá a bá pè lásọ̀lẹ̀ àkọ́kọ́ fi ikọ̀ Super Eagles, ìyẹn ò ráyè wá, wọ́n yẹ ti wá, wọ́n ti fi wá, wọ́n ti wá fi Ikechukwu Ezenwa, wọ́n ti fi rọ́pò rẹ̀, ipò ní kó rọ́pò Daniel Àpèyí. Fún di eléyìí, Ikechukwu Ezenwa ìní ó jẹ́ aṣọ́lẹ̀ ẹlẹ́ẹ̀kẹta o. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe ń jẹ́ kó mọ̀ ìpè lọ́la ó lè jẹ́ pé Maduka Okoye ìní ó wà lójúlé fúlédè wa Nàìjíríà nígbà tí fìgbàgbọ́ ọ̀hún tó bá bẹ̀rẹ̀, ìyẹn láàrin Nàìjà àti Sierra Leone. Ṣẹ̀wárí àjọ tó ń darí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nílẹ̀ adúláwọ̀, àjọ CAF, Wọ́n ní ohun táwọn ṣe ń sí tẹ́lẹ̀, àwọn ti ṣe ń báyìí. Ẹ mọ̀ pé lọ́sẹ̀ tá a wà yìí, òun náà ni àjọ CAF kéde o. Èyí pé tá a bá ń sọ nípa àwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan eléyìí tí ó kópa nínú ìfigagbága kò mẹ́sàn-án yọta ní ó lọ kópa nínú ìdíje fẹ̀yẹ tilẹ̀ adúláwọ̀ AFCON qualifier, wọ́n ní kò ní sàǹfààní fáwọn olólùfẹ́ ìyẹn láti máa gbórí wọlé. Kódà wọn ò fàyè lẹ̀ ìyẹn fún àwọn oníròyìn, àwọn journalist nìyẹn o, táwọn náà gbórí wọlé láti mọ bó gangan ní figagbága ọ̀hún báwo ni ó ṣe lọ ṣe wá rí i. Àjọ CAF ti wá sọ̀rọ̀ lásìkò tá a wà yìí, nípa àwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan ti pe àwọn sákèésí ìgbé lápọ̀dọ̀ tàwọn gbogbo tí ń jẹ mọ́ àjàkálẹ̀ àrùn COVID-19 kì í ní òun dàbẹ́ ní kò ti rárí kù ìyẹn lọ́dọ̀ tàwọn o, ó lè wà lẹ̀ ṣùgbọ́n kò pọ̀ mọ́ fáwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan. Fúdi eléyìí, ẹ bá wọn fi àǹfààní lẹ̀ táwọn olólùfẹ́ kó wọ́n ráǹfààní láti gborí wọlé. Ẹ kẹ̀dẹ̀ mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìgbàjọ CAF náà ti sọ̀rọ̀ nígbà bàbá ráwọn orílẹ̀-èdè tó bá pe àwọn sákèésí táwọn náà dẹ̀ wá ṣe àyẹ̀wò wọn tí wọ́n dẹ̀ wá rí dájú ìpè lóòótọ́ ni pé COVID-19 kò sí lórílẹ̀‐èdè wọn, àǹfààní lè wà fún orílẹ̀‐èdè bẹ́ẹ̀ láti fi àyè gba àwọn olólùfẹ́ tó dẹ̀ ṣe àtìlẹ́yìn fáwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù wọn. Fúdi eléyìí, wọ́n ní orílẹ̀‐èdè Tanzania, orílẹ̀‐èdè Burundi àti orílẹ̀‐èdè Mauritania àtàwọn orílẹ̀‐èdè míì náà wọ́n ti kàn sí àjọ CAF ìgbẹ́ kí wọ́n fi àyè gba àwọn olólùfẹ́ tájọ CAF tẹ̀ di lù wọ́n ló ń tẹ̀ ìgbẹ́ kò ní ṣe kò ní bẹ́wùdé kí wọ́n lọ ṣe bẹ́ẹ̀. Wọ́n wá níṣẹ́ rí ọ̀rọ̀ táwọn sọ nípa àwọn oníròyìn ìgbẹ́ wọn ò ní gbórí wọlé. Wọ́n ní èṣe pé bóyá wọn sọ kinní ọ̀hún ìyẹn láti gbẹnu àtẹ́lu àwọn oníròyìn bí ẹ bá ṣe pé torí àjàkálẹ̀ àrùn COVID-19 eléyìí tó wà ń ta igi gan ló fọ ọ̀rọ̀ eléyìí táwọn sọ jáde. Fúdi eléyìí, àwọn ti fàyè lẹ̀ padà ìgbé káwọn oníròyìn ò gbórí wọlé síbi àwọn gẹ́gẹ́ lọ́lọ́kọ̀ òjọ̀kan eléyìí tí ó wáyé jákèjádò ilẹ̀ adúláwọ̀ ìyẹn lópin ẹsẹ̀ eléyìí táwọn olóòkan yìí bẹ̀rẹ̀ láti ọ̀la lọ. Fúdi eléyìí, àjọ NFF eléyìí tó ń darí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọn ò tí ì wá sọ̀rọ̀ ìpè bóyá wọn fi àyè gba àwọn oníròyìn ìyẹn tó bá ti ń di ọ̀la ni o nígbà tí gẹ́gẹ́ ọ̀hún tí ó bá máa wáyé, ṣùgbọ́n àjọ CAF wọ́n ti lù lóǹtẹ̀ bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó yá láti bẹ̀ jẹ́ wá rí àjọ tó ń darí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè wa Nàìjíríà ọláòdè yìí ìgangan ló yẹ ṣe kí wọ́n ṣe àfihàn rẹ̀ ẹni tí ó máa jẹ́ alága tuntun ìyẹn bí ìgbìmọ̀ tó ń múṣẹ́ yá nínú àjọ tó ń darí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Mo ń sọ nípa technical committee. Ẹ má gbàgbé ìpè ní bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn ìní wọ́n kéde ìpè tí ó máa jẹ́ alága fún ìgbìmọ̀ technical committee lásìkò tá a wà yìí lẹ́yìn ìgbà tí Bitrus Bewarang tádéhùn tiẹ̀ ti tẹnubodò. Òun náà ni mọ́ni gbàgbé agbábọ̀ tó tún jẹ́ olùkọ́ni orílẹ̀-èdè wa Nàìjíríà nígbà kan. Mò ń sọ nípa tani Austin Eguavoen ìní wọ́n kéde o. Ṣé wá ní lọ́lọ́dẹ yìí ìlú ṣeṣe kí àjọ NFF kí wọ́n ṣe àfihàn rẹ̀ ìyẹn Austin Eguavoen gẹ́gẹ́ bí ẹni tí ó máa jẹ́ alága tuntun ìyẹn fún technical committee. Bẹ́ẹ̀ bá kẹ́dẹ̀ gbàgbé ipò mọ̀ ìpínlẹ̀ Ẹdó náà wulẹ̀ ní Austin Eguavoen náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ajẹ́pẹ́ nílé gangan níbẹ̀ ni wọ́n ti ṣe àfihàn rẹ̀. Gẹ́gẹ́ bí àwọn oníròyìn bí wọ́n ṣe wá bí ọ̀rọ̀ Austin Eguavoen náà lẹ́nu wò lánàá ìpè ẹ dákun, kí ni káwọn èèyàn tún máa retí o, ìyẹn tá a bá ń sọ nípa àjọṣepọ̀ eléyìí tí ó wà láàrin ẹ̀yin àtàwọn olùkọ́ni àti ibi gangan ní bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ni ó tún máa lọ ìyẹn nígbà táyìn bá bọ́ sípò gẹ́gẹ́ bí alága ìgbìmọ̀ technical committee. Nígbà tó sì Eguavoen tí ó sọ̀rọ̀, ó ní ẹ má jẹ́ àtàrà wa, ó ní ṣe rí èmi àtàwọn olùkọ́ni ẹgbẹ́ agbábọ́ọ̀lù kọ̀ọ̀kan eléyìí tó jẹ́ tó léde wa Nàìjíríà, àjọṣepọ̀ eléyìí tó gúnmọ́ ó ní yóò wà. Ó ní kódà gbogbo ìgbà lòun ó máa pe ìpàdé àti àwọn dánilẹ́kọ̀ọ́ kọ̀ọ̀kan ìyẹn fáwọn olùkọ́ni láti lè máa jẹ́ kí iṣẹ́ mọ́ kó tó rú gọ́gọ́ sọ́wọ́ wájú sí i tí ó ní tí ó tún máa jẹ́ kí wọ́n tún máa nímọ̀ nípa iṣẹ́ olùkọ́ni sí i. Ó ní ṣùgbọ́n gbogbo tó máa jẹ mọ́ pé ká máa yọjú sí iṣẹ́ oníṣẹ́, iṣẹ́ tòun yàtọ̀ sí iṣẹ́ olùkọ́ni o. Tòun ní pé òun wá àwọn ògùn ọ̀la eléyìí tí ó máa ṣojú lédè wa Nàìjíríà pípọ́ àgbọ̀jẹ̀ kóun wá wọn jáde, ṣùgbọ́n kí ẹ máa wá yọjú sí iṣẹ́ oníṣẹ́ yẹn, ọlọ́lọ́ máa jẹ òun ò ṣe ń tòun, ṣùgbọ́n àwọn olùkọ́ni ó láwọn àwọn àti wọn àjọṣepọ̀ eléyìí tó gúnmọ́ ó ní yóò wà láàrin àwọn gangan ni o. Ó ní òdẹ̀ ní sẹ́wọ̀n kò ní bẹ́ẹ̀ wúdé. Ó ní bákan náà gbogbo tó jẹ́ mọ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó ní kíní àwọn bí ó tún ṣe lókè àgbà gangan ní nǹkan tó jòun lógún. Ó ní torí pé kóun tó sọ pé òun gbàṣẹ́ gẹ́gẹ́ bí alága ìgbìmọ̀ tó máa jẹ́ kí ẹ̀ kí ṣe ó máa yá dáadáa nínú àjọ NFF, ó lọ́pọ̀lọpọ̀ ṣẹ́ lòun rí. Ó ní pàápàá jùlọ ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Stade Malien lórílẹ̀‐èdè Mali, wọ́n fi fẹ́ràn ní tòótọ́. Ó ní ṣùgbọ́n òun kọ̀ jálẹ̀, òun lòun ò gbà á nítorí pé ṣe Nàìjíríà gangan ó ti wọ òun lójú ni. Olóhùn tó ń wá gbaṣẹ́ Nàìjíríà kìí ṣe torí nǹkan méjì o, lágbègbè ó lè dé bá bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè wa Nàìjíríà gẹ́gẹ́ lòun ṣe gbaṣẹ́ yìí o. Austin Eguavoen ìlú jẹ́ kó di mímọ̀ bẹ́ẹ̀ ìyẹn fáwọn oníròyìn lánàá nígbà tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Fúdi eléyìí, tó bá ti di ọ̀la ìní àjọ NFF ni wọ́n máa ṣe àfihàn rẹ̀.
Wọ́n máa unveil ẹ̀, wọ́n á máa ṣiṣẹ́ lójú ẹ̀ láti máa jẹ́ kó túnbọ̀ báwọn èèyàn pé ẹ wò ó, Austin Eguavoen gangan ilẹ̀ alága tuntun ilé tó tẹ́wọ́ gba tí látọwọ́ Bitrus Bawaran. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó yá pápápá láti bẹ̀ tí a máa gbéra ká lọ sílé òkèèrè náà. Ẹja lọ polówó ọjà. Tá a bá padà dé ilé òkèèrè, níbẹ̀ là á balẹ̀ sí. Ẹkú kalẹ̀.
Jọ̀ọ́, ṣé o lè fún mi ní ìṣẹ́jú kan péré kájọ fi sọ̀rọ̀? Ǹjẹ́ ìwọ náà kíyèsí ìyàtọ̀ tó wà láàrin oṣù November àti December rí? Ọ̀pọ̀lọpọ̀ ló máa ń fẹ́ fi oṣù December sáré ohun tí wọ́n lè gbé ṣe kí ọdún yẹn tó parí. Bẹ́ẹ̀ ohun tó kàn kọ́ nìyẹn. Ṣe ni ọlọ́gbọ́n èèyàn máa ń lo December láti ṣe ìmúrasílẹ̀ fún ọdún tuntun. Ọ̀rẹ́ wa, ṣé o fẹ́ gbọ́ òtítọ́ ọ̀rọ̀? Oṣù November yìí gan ló dáa jọ tó sì bọ́gbọ́n mu fún ìwọ náà láti rí dájú pé ó pẹ̀lú gbé nǹkan àtọ́ka sí ṣe lọ́dún 2020 yìí. Iléeṣẹ́ IAS fẹ́ kí ìwọ náà pẹ̀lú 200 ènìyàn olóríire tó máa jẹ àǹfààní sísan ₦30,000 péré nínú 400,000 tí wọ́n ń ta Prince and Princess Garden Máwùkọ́ àti Orange Value City Alábàtà Road. Ó dáa, tètè kàn sí iléeṣẹ́ IAS tó bá súnmọ́ ọ jùlọ pé 09033773189.
Onítèmíyé lọ́mọ balẹ̀ ìwọ máa lónìí mi.
Ènìyàn láṣọ ènìyàn, ènìyàn ní ṣùgbọ́n ẹni ọ̀nà tá lè gbà fẹ́ràn sí ni òun ni kẹ́kọ̀ọ́ síra wa láàkó tí a bá ń ṣe nǹkan ẹ̀yẹ. Ẹ̀yin lẹ́gbẹ́lẹ́gbẹ́, níjọ níjọ, ọmọlẹ́yìn Kristi, mùsùlùmí àti ìṣẹ̀ṣe, ẹ wá ṣe sterling greetings, ìkéde tàbí ìkéde lónìrànràn, yálà fún àjọ̀dún ilé ìjọsìn, àjọ̀dún ẹgbẹ́, annual general meeting, ìkéde òkú àgbà, ìgbéyàwó, ọjọ́ ìbí, launching announcement àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lórí ìkànnì ọmọlúwàbí Splash 106.7 FM tó fi kalẹ̀ sílùú Abẹ́òkúta. English and Yorùbá cards, Wálé Dàda the Good tòun ti Abdulwasi Sulaiman, àpótí ọ̀rọ̀ lórí ètò Kí ló ń ṣẹlẹ̀, níbo ló ti ń ṣẹlẹ̀ gan-an, lọ́jọ́jọ́ Sátidé ní gbogbo aago 8 àṣálẹ́ títí di aago 9, níbi tí ẹ ti máa gbọ́ àwọn káàdì tẹ́yìn fúnra yín ti fowó ara yín rà. Láti ra káàdì tiyín náà, ẹ máa bọ̀ wá sí ojúlé 1, Ìyànà Òkè Àbẹ̀tún, Abiola Way, Lábẹ́òkúta, tàbí kẹ́ pé the Good sórí 08034709030, àpótí ọ̀rọ̀ sórí 08033173162. Ẹ jí àjọ ṣùgbọ́n ara wa ká lè gbóhùn ara wa.
Ó ń tán lọ.
Makọ́lé mara.
Àní ó ń tán lọ sẹ́ẹ̀. Àǹfààní ẹ̀dínwó lórí àwọn ilẹ̀ Àgbájọwọ́ Homes and Property Nigeria Limited, pàápàá ilẹ̀ agbénisókè High Level City tó wà ní Randa Extension Kátó-dé Alámàlà Lábẹ́òkúta, èyí tí wọ́n ń tà ní ₦100,000 báyìí, ìrìn ìṣẹ́jú 10 sí ojúde. Bẹ́ẹ̀ sì ni ilẹ̀ wọn tọ́pẹ̀ ní Àgbájọwọ́ Mercy Estate tó wà ní Òṣìẹ̀lẹ̀, ìrìn ìṣẹ́jú 10 bákan náà sí ojúde, 250,000 ni wọ́n ń tà tẹ́lẹ̀. Báyìí ó ti di ₦150,000 lórí àjọsọ pẹ̀lú ìlànà ẹ lè sanwó yìí díẹ̀ díẹ̀. Ó ń tán lọ o. Àǹfààní yìí kò gbọdọ̀ fò ẹrù. Ẹ máa bọ̀ tààrà sí nọ́mbà 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, tàbí kẹ́ pè nọ́mbà yìí: 07044648338, 07044648338. Àǹfààní yìí kò gbọdọ̀ fò ẹrù.
Makọ́lé mara.
Ẹ̀yin èèyàn wa, a ti pe àkíyèsí wa sí wípé àwọn kan fi orúkọ ìkànnì ọmọlúwàbí Splash 106.7 purọ́ láti lu àwọn èèyàn eléyìí tí ò ní fura ní jìbìtì lórí wípé wọ́n ń bá àwọn ènìyàn ṣe ètò ìgbanisíṣẹ́ sí iléeṣẹ́ rédíò wa, tí wọ́n sì ń ṣe ìlérí ẹ̀bùn fún wọn. Irọ́ ni o. Àwa ń fi àkókò yìí bu ẹnu àtẹ́lu ìwà jìbìtì yìí, a sì ń fi tó gbogbo ẹ̀yin aráàlú létí wípé a ò rán ẹnikẹ́ni tàbí ìgbìmọ̀ kan níṣẹ́ o láti jẹ́ aṣojú wa fún ìgbanisíṣẹ́. A tún fẹ́ kí ẹ̀yin èèyàn mọ̀ wípé nígbàkúùgbà tí àyè bá yọ láti gbani síṣẹ́ tàbí fúnni lẹ́bùn lọ́dọ̀ wa, a máa kéde ẹ̀ lórí afẹ́fẹ́ fúnra wa ni o, kò sì ní mú fọ́ọ̀mù títà dání rárá. Ẹ dákun, ẹ ṣọ́ra fún ẹnikẹ́ni tó bá sọ wípé òun ṣiṣẹ́ pẹ̀lú Splash 106.7 FM tó sì ń ṣe ìlérí iṣẹ́ àti àwọn ẹ̀bùn mìíràn. Ẹ ṣeun púpọ̀. Olùkéde: ìgbìmọ̀ ìṣàkóso Splash 106.7 FM. Àwa ní ìkànnì ọmọlúwàbí.
Bí àbá ní ìkan àgbà bí èwe là rí. Ajíkòrédé Homes and Property Nigeria Limited wọ́n kórè kẹ̀kẹ́ wọ̀lú lórí àwọn ilẹ̀ wọn. Ọ̀pọ̀pọ̀ ọ̀yọ̀kú ni pẹ̀lú àǹfààní aláìlẹ́gbẹ́. Ilẹ̀ wọn tó wà ní Máwùkọ́ tó pè ní Blessed Estate, èyí tí wọ́n tà ní ₦100,000, ìrìn ìṣẹ́jú 5 sórí ilẹ̀. Bẹ́ẹ̀ náà ni ilẹ̀ wọn tó wà ní Randa tó pè ní The Excellent Estate, 120,000 ni wọ́n ń tà báyìí, ìrìn ìṣẹ́jú 10 ní sí ojúde. Ilẹ̀ òṣìṣẹ́ náà ń tà ní pẹ́rẹ́, èyí ₦150,000 ni wọ́n ń tà, ìrìn ìṣẹ́jú 8 sórí ilẹ̀. Àǹfààní aláìlẹ́gbẹ́ lórí iléeṣẹ́ Ajíkòrédé Homes and Property.
Nigeria Limited náà ní ẹ̀yin náà ẹ má sùn, kẹ́ ẹ lè sùn láti wá kó èrè tọ̀dọ̀ yín náà. Ẹ máa bọ̀ ní nọ́mbà 3 Àdàtà Road, Ìsàlẹ̀ Aké, Lẹ́gbẹ̀tẹ̀ House, Abẹ́òkúta, 09035750706, 09035750706. Ìrè gbẹ̀ngbẹ̀rẹ̀ Ajíkòrédé ti kóre, ẹ máa bọ̀, ẹ wá bò wìtì wìtì wìtì.
Ó yẹ káàbọ̀ padà látọjú ọjà. Ìkànnì Splash 106.7 nílùú Abẹ́òkúta mẹ́nà làwà yìí. Yà wọ́n sí ló ń lọ lọ́wọ́. Ìròyìn eré ìdárayá nílé tó dùn gbogbo nǹkan sí. Báyìí báyìí ṣe ń darapọ̀ mọ́ wa. Ẹ̀yin náà lè wá live àdírẹ́ níbikíbi káàkiri àgbáńlá ayé. Ìkéde akẹ́kọ̀ọ́ lọ sí ìkànnì báyìí tó yẹ Facebook ti Splash FM 1067. Bẹ́ẹ̀ bá ti dápa abẹ, ẹ máa rí wa bá ṣe ń ṣe kinní yẹn láti ilé agbára. Ẹ dẹ̀ tún lè lọ like Golden Sun Sport Family. Ẹ tún máa wò ó. Torí àwọn àti Facebook ti ẹ̀ pè mí gan láàárọ̀ lẹ́yìn ìgbà tí mo dákọ̀ Instagram tán. Nígbà àwọn táwọn lo Facebook, àwọn fẹ́ wo báwọn agbábọ́ọ̀lù kan Super Eagles bí wọ́n ṣe ń ṣeré pàdígbà tó ń fẹ́ jẹ dínà lálẹ́ àná, oúnjẹ alẹ́ àná. Ẹ ó yẹ lọ sórí Golden Sun Sport Family, ìyẹn lórí Facebook. Bẹ́ẹ̀ bá ti like Golden Sun Sport Family, ẹ ti rí wọn bí wọ́n ṣe ń ṣeré pàmbẹ̀ gbogbo àwọn Alex Iwobi. Tí wọ́n wá ní káwọn agbábọ́ọ̀lù tuntun tí wọ́n ẹ̀ṣẹ̀ bí wọ́n ní káwọn yẹn máa wá kọrin fáwọn. Àbẹ́ẹ̀ máa rí àrífín. Ó bá bẹ́ẹ̀ dúró ẹ̀rọ Instagram ni, bẹ́ẹ̀ bá ti follow mi, ẹ lọ follow mi @GoldenSunSport, ìyẹn lórí Instagram, @GoldenSunSport. Bẹ́ẹ̀ bá ti débẹ̀, ẹ bá kí níyẹn bẹ́ẹ̀ bìbà, ìyẹn àwọn agbábọ́ọ̀lù kan Super Eagles. Ó yá láti bẹ̀ kí tó máa lọ sílé òkèèrè. Àwọn àfigagbágélé tó wáyé lálẹ́ àná, Abdulrasheed Jamiu, bó gẹ́gẹ́ ló ṣe lọ lálẹ́ àná, bó tèmi ó ṣe lọ, sáré gba sáwọn èèyàn lára, kò sáyà àfigé múlẹ̀ lé nítorí pé kò sákòókò.
Nínú àwọn ìdíje tó wáyé nínú ìdíje AFCON qualifier lánàá, ikọ̀ bọ́ọ̀lù orílẹ̀-èdè Guinea ó borí Chad pẹ̀lú àmì ayò 1-0. Equatorial Guinea ó na Libya mọ́lé pẹ̀lú àmì ayò 3-2. Senegal ó borí Guinea Bissau pẹ̀lú àmì ayò 2-0. Kenya ó ta ọ̀mì 1-1 pẹ̀lú Comoros. Mauritania ó ta ọ̀mì 1-1 pẹ̀lú Burundi. Bó ṣe máa wáyé nínú àwọn ìdíje AFCON qualifier, tó bá ti ń di aago 2, Uganda pẹ̀lú South Sudan. Àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tí mo fẹ́ ka ìyá aago 5 ní Ghana pẹ̀lú Sudan, Cameroon pẹ̀lú Mozambique, Cape Verde pẹ̀lú Rwanda, Zambia pẹ̀lú Botswana, Ivory Coast pẹ̀lú Madagascar, Congo pẹ̀lú Eswatini. Tó bá ti wá ń di aago 8, òun làwọn fẹsẹ̀ tó fẹ́ kà yìí: Algeria pẹ̀lú Zimbabwe, Gabon pẹ̀lú Gambia, Burkina Faso pẹ̀lú Malawi. Àwọn ìdíje tó wáyé nínú ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ̀ lánàá, ikọ̀ bọ́ọ̀lù Turkey, orílẹ̀-èdè Turkey, wọ́n ta ọ̀mì 3-3 pẹ̀lú Croatia. Denmark ó na Sweden pẹ̀lú àmì ayò 2-0. Belgium ó na Switzerland pẹ̀lú àmì ayò 1-0. Ikọ̀ bọ́ọ̀lù Italy ó fìyà jẹ Estonia pẹ̀lú àmì ayò 4-0. Netherlands àti Spain wọ́n ta ọ̀mì 1-1. Portugal ó borí Andorra pẹ̀lú àmì ayò 7-0. Ikọ̀ bọ́ọ̀lù France wọ́n jókòó ẹlẹ́yà sí Paris lánàá. Ikọ̀ bọ́ọ̀lù Finland ó lọ nà wọ́n mọ́lé pẹ̀lú àmì ayò 2-0. Wọ́n bá géèmù.
Jókòó ẹlẹ́yà.
Wọ́n jókòó sí.
Ṣé bẹ́ẹ̀ kọ́ ni wọ́n gbàgbérù yín lánàá? Gbogbo ìtẹ́ fílẹ̀ lánàá.
Ibẹ̀ náà ni wọ́n bá géèmù àwọn èèyàn jẹ gan lánàá gan.
Èyí tẹ̀yìn fún wọn.
Bẹ́ẹ̀ ni.
Ìyá, sorry.
Nínú àwọn ìdíje tó máa wáyé nínú ìdíje ọlọ́rẹ̀ẹ́sọ̀rọ̀, tó bá ti di 8:45, USA pẹ̀lú Wales. Tó bá ti wá ń dago 9, England pẹ̀lú Ireland. Nínú àwọn ìdíje World Cup qualifier lágbọ́n ní South America, tó bá ti ń dago 9, Bolivia pẹ̀lú Ecuador.
UEFA Nations League ńkọ́? Kò tí ì sílé ni, ó dọ̀là nìyẹn. Ok, sí wàhálà. France ló sì ń bẹ̀, wọ́n gbà wọlé gbèrú yìí lánàá, àbí? Ẹ̀yà níbo làdúgbò yín náà, àwọn èèyàn ń béèrè.
Òkè Odò ní Lábàáìwá.
Òkè Òde ńlá báyìí wá, kí ló báyìí wá?
Ọlá.
Àbí lábàáyìí wá?
Ọlá ìwá.
Ọlá ló báyìí wá yìí. Ok, lábàáyìí wá, ọlá báyìí wá. Ẹ̀ka àbọ̀ ọmọ wọn lókè odò ilẹ̀ ẹgbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀. Ó yá pápápá láti bẹ̀. Ẹjẹ́ a máa tẹ̀wọ́ wájú. Ó dé orílẹ̀-èdè Spain nítorí pé lánàá ìfigagbágélé tó wáyé láàrin orílẹ̀-èdè Spain, ikọ̀ àgbọ̀jẹ̀ nìyẹn, mò ń sọ nípa La Roja àtàwọn àtọ́lédè Netherlands. Bó tilẹ̀ jẹ́ pé gba, ṣùgbọ́n Sergio Ramos ó ti padà bá ìtàn eléyìí tí mánigbàgbé asọ́lẹ́fọ́lédè Italy. Mò ń sọ nípa Gianluigi Buffon, eléyìí tó fi lélẹ̀ gẹ́gẹ́ bí agbábọ̀ tí ó máa gbábọ́ọ̀lù jù fórílẹ̀-èdè ara àwọn orílẹ̀-èdè tó wà lápalẹ̀ Europe ni o. Bàbá sọ nípa figagbága eléyìí tí Gianluigi Buffon eléyìí tó gbá fórílẹ̀-èdè orílẹ̀-èdè Italy kó tó fi àdàgbà bọ́ọ̀lù rọ̀ nínú oṣù kẹta lọ́dún 2018, ó jẹ́ 176 matches ìlú gbá fún wọn. Ṣé wá rí lánàá pẹ̀lú figagbága eléyìí tí Sergio Ramos eléyìí tó gbá fórílẹ̀-èdè Spain lánàá, ìfigagbága tiẹ̀ náà ó ti wọ 176 matches. Èyí.
Wọn àti Gianluigi Buffon, wọ́n ti jọ fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ báyìí o, gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tó yẹ pé lápalẹ̀ Europe, àwọn ni wọ́n gbá bọ́ọ̀lù jù fáwọn orílẹ̀-èdè wọn. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó tó léde Croatia, ìgbàgbàgà wọn lè tó wáyé lálẹ́ àná láàrin àwọn àtọ́lédè Turkey, níbi tí wọ́n ti ta àmì ayò 3-3. Agbábọ́ọ̀lù tó jẹ́ balógun wọn lánàá, mo ń sọ nípa Domagoj Vida. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ ìpè agbábọ́ọ̀lù ó ní àjàkálẹ̀ àrùn COVID-19, ṣùgbọ́n wọn ò mọ̀, nítorí pé àyẹ̀wò eléyìí tí wọ́n ṣe fáwọn agbábọ́ọ̀lù lọ́jọ́ Monday, wọ́n jẹ́ kó di mímọ̀ ìpè Domagoj Vida ó wà negative, kò ṣe positive o. Ṣùgbọ́n lánàá, níbi tí orílẹ̀-èdè Croatia àti Turkey tí wọ́n ti ń gbá bọ́ọ̀lù lọ, wọ́n ti gbá bọ́ọ̀lù àkọ́kọ́ tó ìyún ń bọ̀ lápá sí lábalẹ̀ lẹ́ẹ̀kejì ni wọ́n máa ń tẹ̀mú wẹ́ẹ́ pé ẹ̀sà ẹ̀sà ẹ̀dú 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 ẹ̀ lé lọ tí ẹ̀jẹ̀ pẹ́ ti gbánú gẹ́gẹ́ àwọn ni àti gbá bọ́ọ̀lù àkọ́kọ́, abalẹ̀ lẹ́ẹ̀kejì láfẹ́ gbà yìí. Ó da ẹ̀ tí ẹ̀ ní gbá bọ́ọ̀lù lẹ́ẹ̀kejì jẹ́ kí ló dé? Wọ́n ní ẹ̀rí èsì COVID-19 yìí rẹ̀ ẹ̀wà positive. Ìyún onímọ̀ àti gbá bọ́ọ̀lù àkọ́kọ́, wọ́n ní ẹ̀ ibi tẹ́ ẹgbẹ́ adéhùn náà ti da ẹ padà, ẹ padà lé. Níbẹ̀ wọ́n ti dájọ́ Domagoj Vida, wọ́n dá padà nígbà kò ní gbá balẹ̀ lẹ́ẹ̀kejì tó túmọ̀ sí pé figagbága UEFA Nations League, nígbà tí Croatia àti Sweden tó ń bá kojú léde Sweden àti Portugal, ó lè ṣeéṣe kó má kópa ńbẹ̀ o, nítorí pé yóò lọlé fún bí ọ̀sẹ̀ bíi mélòó kan láti lọ fira rẹ̀ wọ̀ síbì kan, eléyìí tó lóyìnbó pè ní self isolation. Agbábọ́ọ̀lù kan Besiktas ní orílẹ̀-èdè Turkey, níbi tí wọ́n ti gbọ́ figagbága lánàá, níbẹ̀ náà ni ó isolate ara rẹ̀ sí. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó yá, láti bẹ̀, ó dé orílẹ̀-èdè Portugal, nítorí pé lẹ́yìn ìgbà tí wọ́n nẹgbẹ́ gbábọ́ọ̀lù lè Andorra lánàá pẹ̀lú àmì ayò 7-0, 7-0 ni ìní wọ́n nu Andorra ìyẹn lánàá. Cristiano Ronaldo, ó tilẹ̀ jẹ́ pé kò méjì àwọn ẹyọ kan náà lọ lánàá níbi tí Portugal ti na Andorra, ṣùgbọ́n tó bá ní ká wo gbogbo àwọn eléyìí tó ti mì fọlédè Portugal báyìí, ó ti di 82, 102 goals tí Cristiano Ronaldo tó ti gbá wọlé fọlédè Portugal. Fúdi eléyìí, ajẹ́pọ̀kun àmì ayò 7 eléyìí tí Ronaldo gbá wọlé ni o, tí ó fi bá ìtàn eléyìí tí Ali Daei, agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Iran, eléyìí tó fi lélẹ̀ gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tí ó máa mi àwọn jù ìyẹn fún orílẹ̀-èdè, nítorí pé nígbà tí Ali Daei tó fi ń gbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Iran, àmì ayò 49, ìyẹn 109 goals ìlú gbá wọlé. Ó di eléyìí, Cristiano Ronaldo kò ní í sẹ́wù, kò ní í bẹ́ẹ̀ wúdé làṣà tó ń dáńgbòrò ayé. Ó lálẹ́ yìí, òun ó bọ̀, òun ó tún jù lẹ̀ sọ́wọ́ ẹ̀yìn ni. Ẹ̀jẹ̀ á máa wò ó. Ó yá, láti bẹ̀, ó dorílẹ̀-èdè Wales o, ìyẹn Ryan Giggs, ẹ̀ tó jẹ́ olùkọ́ni wọn. Ẹ mọ́ gbàgbé ìpín ní ọ̀sẹ̀ tó kọjá tí wọ́n fi ẹ̀sùn kàn án ipò dàbẹ̀ ní wọn àti ìyàwó àfẹ́sọ́nà rẹ̀ kan, wàhálà jọ ṣẹlẹ̀ tí wọ́n dẹ̀ lọ tí àwọn agbófinró tí wọ́n lọ gbé Ryan Giggs, tí wọ́n lọ gbé kúrò lé. Níbi tọ́rọ̀ wá dé dúró báyìí, ẹ mọ̀ pé ìgbìmọ̀ tó ń darí bọ́ọ̀lù láfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Wales, wọ́n ti kéde ìpè Ryan Giggs ìfigagbága àwọn mẹ́tẹ̀lẹ́ táwọn fẹ́ gbẹ́ lásìkò tá UEFA Nations League, wọ́n ní Ryan Giggs ní ó máa kó àwọn sòdí o. Ẹ̀ tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀, mo sọ nípa Robert Page, ní ó máa kó àwọn sòdí. Ṣé báyìí Robert Page gẹ́gẹ́ fúnra lára rẹ̀, ó sọ̀rọ̀ lánàá, ó ní ṣe rí báwọn ṣe ń gbìmọ̀ràn, báwọn ṣe ń gbìyànjú báyìí táwọn ń prepare ìyẹn láti kojú àwọn orílẹ̀-èdè mẹ́tẹ̀ẹ̀tẹ̀ táwọn fẹ́ gbá bọ́ọ̀lù yìí. Ryan Giggs, àwọn òyọwọ́ rẹ̀ o, nítorí pé gbogbo ìgbà ló máa ń gba ìmọ̀ràn lọ́wọ́ rẹ̀ pé dákun, bó ní ká ṣe léyìí, ẹ mọ̀ pé mi ò ṣèkan rí, ìgbà àkọ́kọ́ tèmi rèé. Fúdélé Ryan Giggs, wọ́n ní wọ́n kàn ní kò ní kópa lórí pápá ni o, ṣùgbọ́n ọkàn rẹ̀ ìyẹn pẹ̀lú àwọn ó sì wà ń bẹ̀. Ó yá, láti bẹ̀, ó dorílẹ̀-èdè ta ló, nítorí pé agbábọ́ọ̀lù fi kọ Juventus nígbà kan tó tún ṣe dáadáa fi kọ Bayern Munich, mo ń sọ nípa Mario Mandzukic. Níbi tọ́rọ̀ dé dúró báyìí, lẹ́yìn ìgbà tó fi orílẹ̀-èdè Qatar sílẹ̀ láti ní oṣù kẹta ọdún tá a wà yìí, ẹ mọ̀ pé agbábọ́ọ̀lù Al-Duhail ìlú lọ darapọ̀ mọ́ lẹ́yìn ìgbà tí kọ Juventus tí wọ́n yọ̀ǹda rẹ̀ páwọn òlòmọ́, ó ti dàgbà, wọ́n wá yọ̀ǹda rẹ̀. Ṣé wá rí Mario Mandzukic, ìròyìn gbé jáde nígbà pẹ̀lú bó ṣe jẹ́ pé agbábọ́ọ̀lù àdéhùn ọlọ́fẹ̀ẹ́, ìyẹn free agent ní lásìkò tá a wà yìí, ó ti fẹ́ gbéra láti lọ darapọ̀ mọ́ ikọ̀ Celta Vigo, ìyẹn ní orílẹ̀-èdè Spain. Nítorí kíni? Wọ́n ló dàbẹ̀ni pàdé wọn àwọn àti Celta Vigo ó ti ń wọ̀ papọ̀ báyìí. Ó dé lé kópa kó pẹ́, ó lè ṣeéṣe kí ikọ̀ Celta Vigo kí wọ́n kéde Mario Mandzukic gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù wọn tuntun. Ó yá, láti bẹ̀, ó dínú Real Madrid lórílẹ̀‐èdè Spain o. Dani Carvajal ó padà sí bùbá ìgbáradì lánàá, ìyẹn pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù ẹ̀ tó kù nínú Real Madrid. Ẹ má gbàgbé ìgbé ìfarapa lóríṣiríṣi ni òfin agbábọ́ọ̀lù yìí láǹfààní láti gbọ́nà figagbága bíi mélòó kan sẹ́yìn, eléyìí tí Real Madrid, eléyìí tí wọ́n gbá láwọn figagbága wọn lọ́lọ́kọ̀ òjọ̀ kan. Ṣùgbọ́n lásìkò tá a wà yìí, ó padà sí bùbá ìgbáradì ìyẹn lánàá, lẹ́yìn tó túmọ̀ sí pé nígbà táwọn orílẹ̀-èdè bá gbàgbàgbà mọ̀ tán tí wọ́n bá máa fi padà ìyẹn nínú international break, Dani Carvajal ó lè ṣeéṣe kó máa kópa láti máa tàbí ẹlẹgbẹ́ ìyẹn fi Real Madrid. Ṣùgbọ́n tó bá sọ nípa Alvaro Odriozola, Lucas Vazquez àti Karim Benzema, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí wọ́n dẹ̀ gbáradì wọn ṣe lánàá ni o, nítorí padà àwọn ò le. Ó dínú kọ Barcelona, aṣọ́lé wọn Marc Andre ter Stegen, Marc Andre ter Stegen ó lóun ò torí.
Nǹkan méjì tó bọ̀ bí àdéhùn tuntun pẹ̀lú kọ́ Barca o. Bí ẹ ṣe pé àṣeyọrí láti gba àwọn fèyẹ lóríṣiríṣi nǹkankan ló fà á tó fi tọ́ bọ̀ bí àdéhùn tuntun pẹ̀lú kọ́ Barcelona. Bẹ́ẹ̀ bá kẹ́lẹ̀ gbàgbé ìpè kó tó di pọ́rọ̀ àwọn méjì wọ̀ papọ̀ àti Barca àti Ter Stegen, ikú mọ́tò àwọn alákòóso Barcelona ó bọ́ sósì o, nítorí pé wọn ò fẹ́ kí agbábọ́ọ̀lù yìí kó lọ. Ṣùgbọ́n ní bí ọ̀sẹ̀ bíi 3 sẹ́yìn ni wọ́n kéde ipò ti fẹsẹ̀ rẹ̀ lójú sí o, ó sì di ọdún 2025 káde wọn òun tó tẹnubodò. Andy Ter Stegen ó wá sọ̀rọ̀ lánàá, ó lóun ò torí nǹkan méjì fẹ́ jẹ́ òun lójú sí bí ẹ bá ti pọ́n fẹ́ ṣe àṣeyọrí ìyẹn pẹ̀lú kọ Barcelona láti gba wọn fẹ́ yẹ sí dáadáa tó yẹ pé kó pẹ́ òun tún fẹ́ dáwọ́ dùnú pẹ̀lú àwọn olólùfẹ́ kọ Barcelona nígbà pàṣẹrẹ Camp Nou. Aṣọ́lé wọn ló sọ bẹ́ẹ̀. Olùkọ́ni Ronald Koeman ó ti fi àwọn agbábọ́ọ̀lù mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ ó forúkọ wọn léde o. Ipa ibà mọ́tò bá di ní oṣù kínní tí ikọ̀ Barca bá fẹ́ ra agbábọ́ọ̀lù, pàápàá jùlọ bí wọ́n ṣe wo Memphis Depay àti Eric Garcia látinú kọ Manchester City eléyìí tí wọ́n fẹ́ gbé wọlé yẹn. Tí wọ́n bá tiẹ̀ wá fẹ́ ra àwọn tó wá òpá àwọn fẹ́ ta agbábọ́ọ̀lù bíi mélòó kan, àwọn fẹ́ ta àwọn jáde láti lè rí owó. Àwọn agbábọ́ọ̀lù mẹ́fà ní olùkọ́ni Ronald Koeman ló ti jẹ́ kó tó mọ̀ fún alákòóso pé ẹ lámọ̀ láti ta wọlé yìí nítorí pé Matheus Fernandes, Samuel Umtiti tó dórí àwọn agbábọ́ọ̀lù léjeléje tí wọ́n wò gẹ́gẹ́ bí ọjọ́ làbí ikọ̀ Barca, ìyẹn Riqui Puig àti Carles Alena. Wọ́n láwọn mẹ́fẹ̀ẹ̀fà yìí ẹ lámọ̀ láti mú kan nu wọn kẹ́sì tàwọn àbí méjì kẹ́ tàwọn jáde kówó lè wọlé. Ìpàdé lè tó wáyé lánàá láàrin àwọn ìgbìmọ̀ fìdíhé lè tó ń ṣe ìṣàkóso lé Barcelona lórí lásìkò tá a wà yìí lábẹ́ ààrẹ wọn, mò ń sọ nípa Carles Tusquets. Ìpàdé òun ò yọrí síbi tó dáa o, nítorí wọ́n bá wọn agbábọ́ọ̀lù kan Barcelona, wọ́n bá wọn ṣe ìpàdé lánàá lórí báwọn agbábọ́ọ̀lù bí wọ́n ṣe di owó ọ̀yà wọn, bí wọ́n ṣe di ikú. Ṣùgbọ́n gbogbo ẹ̀ ọ̀rọ̀ ò yọrí síbi tó dáa. Ṣé wá rí Carles Tusquets ó ti wá sọ̀rọ̀ nígbà òun ti fáwọn agbábọ́ọ̀lù kan Barcelona láǹfààní ìyẹn ní bí ọ̀sẹ̀ bíi mélòó kan sí i àbí bí oṣù kan ni wọ́n pè ní ìgbé kí wọ́n lọ túnú wọn rò dáadáa pé lásìkò tá a wà yìí ẹ̀yin náà nílò láti ran ikọ̀ Barca, ẹ̀yin nílò láti ràn wọ́n lọ́wọ́ nítorí gbàjàkálẹ̀ àrùn COVID-19 ó ti fa ìpalára o débi pé owó ò tó mọ́ kúkú sí kò tó mọ́ nù kọ́ Barcelona. Ó yá wáyé àwọn oníròyìn fi ọ̀rọ̀ wá lẹ́nu wò ìgbẹ́ ẹ dákun, a rí pé ikọ̀ Tottenham wọ́n ń ṣe dáadáa lásìkò tá a wà yìí, àwọn ló wà ní ipò kejì nínú ìdíje líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì. Bákan náà nínú ìdíje ti UEFA Europa League wọ́n tún ń ṣe dáadáa, ṣùgbọ́n ikọ̀ ilé ìtẹ́bílẹ̀ ikọ̀ Real Madrid àwọn ọwọ́ ẹ̀yìn ni wọ́n ń lọ. Kí nìkan tẹ́ ilé sọ́npa wọn àbẹ́ẹ̀fẹ́ kí wọ́n já sínú ìdíje UEFA Europa League ní kẹ́ ẹ lè jọ pàdé lápá abẹ. Lájọ rẹ̀ pínlẹ̀ nígbà tí ó dá ohun tí ó dá oníròyìn tí ó dá lóhùn, ó ní gbẹnusọ oúnjẹ ẹnu ẹ̀rùn. Ǹjẹ́ kí ló fà á? Ó ní ṣé Madrid náà ló ń bá wí báyẹn nígbà wọn ó kojú kọ́ Tottenham nínú ìdíje UEFA, ẹ̀rù tí ẹ̀ bá ayò òkú ẹ̀ Almighty Madrid. Ó ní fúdi eléyìí láìpẹ́ lájìnà gbogbo wàhálà eléyìí tó dé bá ikọ̀ Real Madrid ó dáhùn lójú tàdá àwọn alákòóso Real Madrid wọ́n á wá ojútùú sí i bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó yá láti bẹ̀ ó dínú kọ ẹgbẹ́ gbábọ́ọ̀lù Manchester United. Andy Cole agbábọ́ọ̀lù nígbà kan bí ikọ̀ Manchester United. Ni wọ́n ti gbórí wọlé láàárọ̀ tìní. A kú ojúmọ́ ọ̀gbẹ́ni Ọláolúwa Ọ̀ṣúnúgà.
Akójúmọ́ ẹ̀yin ará ilé, akójúmọ́ àtọkùn, mo nígbàgbọ́ pé dáadáa ni a bá yín.
Ìgò yìí ga, ẹ̀rín lẹ́rìn ni. Irú ìgò wo ni wọ́n ń pelé?
Ìgò Chelsea ni.
Ìgò kílẹ̀ pé?
Ògo Chelsea tó ń tán lọ́wọ́lọ́wọ́ yìí ni.
Ẹ̀yin bọ́ọ̀dù yìí kò sígbà táwọn èèyàn nípa lọ́dọ̀ bukọ́sì yín gbòòrò wọn ń nà yín bàjẹ́. Irú ìgò wo lélẹ̀?
Tó ń ṣáná ni sà.
Ó ń ṣáná.
Ó ń ṣáná gidi.
Ó ń ṣáná gan.
Bẹ́ẹ̀ni.
Ẹ tún fi kinní sí irun yín ni. Mo rí yín délẹ̀.
Ọ̀gá mi.
Àwọn tó ń wò wá Facebook wọ́n ti rí kinní, wọ́n ti rí ohun tí mo ẹ tún lu ọ̀já Chelsea ni kí wọ́n lè mọ̀ para bọ́ọ̀dù Chelsea lẹ́wà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n tún ń ṣó ẹ̀ sáwọn èèyàn ń gbòòrò pé ó ga o. Ìjọ tẹ̀sí yóò bá dé tàbá mi ò ní sí mẹ́. Ọ̀gbẹ́ni Paul Pópóọlá kú ojúmọ́.
Akójúmọ́ atọ́kùn, akójúmọ́ ẹ̀yin ará lé. A lérò pé àlàáfíà lè wà gẹ́gẹ́ bí àwọn náà ṣe wà níbí bíi náà. Ẹ tó bá a ká lọ láàárọ̀ tó.
Àlàáfíà ni arábìnrin ìyáàfin Démiládé Àgùnlóye, ìyáàfin Akínwálé Ọ̀gẹ́gìlì, àkójúmọ́.
Akójúmọ́ atọ́kùn, akójúmọ́ gbogbo ara lé. A lérò pé láyọ̀ làbá yín báwa náà ṣe wà.
Ó dàbí ẹni pé tí àyín yẹn lọlẹ̀ díẹ̀.
Kò tí ẹ̀yìn.
Kí ló fà á?
Ìmọ̀ o.
Ṣé pé Samuel ló fà á?
Paul ló sẹ̀tẹ̀ up.
Paul sẹ́ẹ̀tì ṣe yẹn ọ. Mo ti sọ fún íńtánẹ̀tì kí n má máa jókòó lẹ́gbẹ̀ẹ́ Paul mọ́. Ó ń wá yín gidi gan ni o. Ẹ̀yin lẹ gbà fún un. Samuel kan ti pè mí lórí ọ̀rọ̀ yẹn pé mò ń tijú yín ni ọ̀gá bẹ́ẹ̀ bá ṣe ti yín ni Mr Paul yẹn mò ń ṣe títóbi kọ́ wọ́n fi ń ṣe ń gbòòrò o. Òun ó bá wọn fà á gan ni mo ní kó ṣàfọkànbalẹ̀ kò ní í ṣéwu.
Ṣé kò sí wọ́n tó tán?
Ah no, Samuel ò ní rival.
Kò ní rival. Wọ́n ní Samuel ò ní, ó di no rival nù, kò sí wàhálà. Ẹ jẹ́ wo inú kan Manchester United. Andy Cole, agbábọ́ọ̀lù nígbà kan fi kọ́ Man U, ó sọ̀rọ̀ lánàá láti gba gbogbo àwọn tí wọ́n ń criticize Mason Greenwood, láti gbà wọ́n nímọ̀ràn pé bàbá wa agbábọ́ọ̀lù yìí, ó jẹ́ agbábọ́ọ̀lù tó yẹ pé ó lọ́jọ́ ọ̀la. Ọjọ́ ọ̀la tó wá nìyẹn, bàbá wa fẹ́ fẹnu pa ògo ẹ̀ lásìkò tá a wà yìí, a gbọ́dọ̀ jẹ́ kí gbogbo ọ̀rọ̀ tó bá dùn tó dáa la gbọ́dọ̀ máa bá a sọ. A rí i pé látìgbà tí Mason Greenwood tíṣẹ̀lẹ̀ ti ń ṣẹlẹ̀ sí nígbà tí wọ́n ti lọ tó ti lọ sójú ilẹ̀ Gẹ̀ẹ́sì lórílẹ̀‐èdè Iceland, tóun àti Phil Foden tí wọ́n fẹ́ gbé màálù gbójú window, wọ́n fẹ́ gbóbìn, wọ́n fẹ́ dọ́gbọ́n gbóbìn wọlé, àṣírí tú, àṣírí tú o, ọmọ táwí wọ́n padà tó àṣírí wọn.
Iceland.
Fúdi eléyìí, àtìgbà náà ni oríṣiríṣi ọ̀rọ̀ tí ń jáde dé pé Mason Greenwood tó ẹ pé máa ń perform dáadáa tẹ́lẹ̀, a rí pé performance ẹ̀ ó ti low lásìkò yìí. Ṣùgbọ́n Andy Cole ní pé irú àwọn agbábọ́ọ̀lù báyìí, ọmọ kékeré ni wọ́n, kò dẹ̀ sẹ́ni tí ò sọmọdé rí tí ò dẹ̀ lè ṣàṣìṣe. Ìgbà tí èèyàn bá fọmọdé ṣàṣìṣe, nígbà tí ó bá bóyá sọ nìyẹn, nígbà tí èèyàn bá fọmọdé ṣàṣìṣe, nígbà tó bá wọ 40, 50 ní ó wà lọ́ máa ṣàṣìṣe ni, ó ní ìlú kù díẹ̀ ká. Ṣùgbọ́n lásìkò tá àsìkò tó lè ṣàṣìṣe ni, ṣùgbọ́n èèyàn kan ní láti pè é láti bá sọ̀rọ̀. Mo fi bá kọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ sọ níjẹta pé ó kàn nílò láti, àwọn kan nílò láti bá a sọ̀rọ̀ kí ó dẹ̀ mọ̀ pé béèyàn ṣe máa ń rin ìgbésí ayé rẹ̀, because nǹkan tóun náà ń ṣe, ó lè máa pé nǹkan tó right ni, tí ó dẹ̀ pé tí ó ní mọ̀ pápúdé. Ẹja wọ̀rọ̀ yìí.
Ẹ ọ̀tọ̀ ni tá bá wọ̀rọ̀ Andy Cole sọ, a máa rí pé nǹkan gidi ló sọ fún wọn. Nǹkan tó ń try láti sọ fún àwọn tó wà ní Manchester United ni pé àwọn tó bá jẹ́ pé wọ́n jẹ́ experienced player, irú àwọn Harry Maguire, ibi tá wọ́n ti need captain lélẹ̀, tí captain wọn gbọ́dọ̀ ti step in, àwọn David De Gea tó jẹ́ pé wọ́n ti jẹ́ àgbà nínú ikọ̀ Manchester United, tó kàn fà á mọ́ra, kàn bá sọ̀rọ̀. Wọn á rí pé Mason Greenwood, ọmọ kékeré sì ni, ó dẹ̀ jáde ní last season, ó score 17 goals ní 49 games ní last season, tó jẹ́ pé ó ṣe dáadáa fún Manchester United.
Ó ṣe dáadáa.
But ní season, two goals péré ló ti score nínú eight games. Ó túmọ̀ sí pé àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sí nígbà summer yẹn, ó ti ń affect Ká má gbà pé àwọn player yìí náà, ènìyàn náà jẹ́.
Ó ti ń affect ẹ̀. Ènìyàn ni wọ́n.
Ènìyàn náà ni Kò sẹ́ni tí ó tó ẹ̀ máa rántí pé nígbà tí John Terry wà ní Chelsea, ó ní àṣìṣe kan tó ṣẹlẹ̀ pẹ̀lú òun àti Wayne Bridge tó jẹ́ pé ó bá Àwọn ìyàwó ara wọn, but
Kò sẹ́ni tó kọjá àṣìṣe. Bẹ́ẹ̀ ni nípa pé wọ́n ń gbàyàwó ẹ̀ lámọ́lẹ̀ bí Terry lọ ń gbàyàwó Wayne Bridge tó fẹ́ lọ máa gbẹ̀yìn, ó fẹ́ lọ máa gbẹ̀yìn gbẹ́bọ jẹ́ ìyàwó agbábọ́ọ̀lù ẹgbẹ́.
lọ ń gbàyàwó So a máa rí pé A máa rí pé irú nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀, but at the same time kò díwọ́ pé John Terry padà ṣe dáadáa.
Lọ́dọ̀ àwọn bọ́ọ̀lù láti máa ríru àwọn bọ́ọ̀lù.
Àwọn bọ́ọ̀lù Chelsea. So a máa rí pé nǹkan tó ṣẹlẹ̀ yẹn kò dí ọwọ́ pé John Terry jẹ́ máa nígbàgbé ní fún ikọ̀ Chelsea. So nǹkan tó máa tún ṣẹlẹ̀ fún Mason Greenwood ni a ní pé kó lọ bá àwọn physiotherapist sọ̀rọ̀, àwọn therapist sọ̀rọ̀. A máa rí pé kíní yẹn ṣẹlẹ̀ sí Kepa náà. A máa ìròyìn jáde ní ibi last season pé Kepa Arrizabalaga, nǹkan tó ṣẹlẹ̀ títí bad form ẹ̀ fi bẹ̀rẹ̀ ni pé girlfriend ẹ̀ tó jẹ́ pé àti kékeré náà ti jọ ń wá Ọkọ̀ lẹ̀.
Ọkọ̀ lẹ̀.
So àrùn nǹkan bẹ́ẹ̀ ó kó sínú àwọn player lórí àwọn player Chelsea rẹ̀ fẹ́ gbọ́ pé irú nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀. Ká má bá àwọn player yìí, èèyàn náà lọ jẹ́ náà. At the same time, wọ́n need care, wọ́n need affection náà. So physiotherapist, iṣẹ́ àwọn therapist yẹn, wọ́n gbọ́dọ̀ bá jókòó, wọ́n gbọ́dọ̀ jókòó, Wọ́n gbọ́dọ̀ bá sọ̀rọ̀ torí bọ́bọ́ yìí lọ́jọ́ ọ̀la, a nífẹ̀ẹ́ kí ọ̀rọ̀ bọ́ọ̀lù ẹ̀ kó dàbí irú nǹkan tó ṣẹlẹ̀ sí Balotelli, tó jẹ́ pé so much talent, but at the end of the day, àgbẹ̀ ní ti pẹ́ àwọn Mario Götze, àwọn Mario Götze, àwọn tó jẹ́ pé wọ́n ní so much talent, but at the end of the day, àgbẹ̀ ní ti pa wọn náà.
Láti báyàn sọ̀rọ̀. Kò sáṣeyọrí kankan, ó mà ṣe o. Àbá àwọn Götze ṣe dáadáa, wọ́n gba World Cup.
Wọ́n gba World Cup láti gbà yẹn 2014 àti gbọ́n much nípa ẹ̀ mọ́.
Wọ́n try, wọ́n wà PSV báyìí.
But ọ̀rọ̀ Mason Greenwood gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀.
Kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀, Kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀.
Bá sọ̀rọ̀.
Àwọn ìyá náà ti mérí pé bó ṣe rí nìyẹn. Ẹ má bínú, kò sákòókò. Ṣùgbọ́n ká tó pọ̀ inú kọ Manchester United, Dimitar Berbatov, òun náà sọ̀rọ̀ o wípé tá a bá ń sọ nípa gbogbo àwáwí eléyìí tí olùkọ́ni Ole Gunnar Solskjaer tó ń sọ̀rọ̀ lásìkò táwa pé ìfigagbága tí wọ́n fún Man U gbá ó ti pọ̀ jù ní ìyẹn fixture yẹn ti pọ̀ jù léraléra wọn tí wọ́n fẹ́ pa àwọn agbábọ́ọ̀lù yẹn ni. Ó ní bí Man U bá ṣọ́ra, the way tí wọ́n ṣe embarrass àwọn ara wọn ní sísìn, ó ní yóò ju tàtẹ̀yìnwá lọ. Àfi kó Ole Gunnar Solskjaer kó gbára, kó ètè gbára rẹ̀ mú, kó mọ bí ó ṣe bá wọn gbábọ̀ sọ̀rọ̀ pé ẹ kúkú ti mọ̀ pé bí fixtures ṣe wà kó tó di pé líìgì bẹ̀rẹ̀ rè sí kí wàá láǹfààní láti máa complain lásìkò táwa. Ẹ jáwọ́ ọ̀rọ̀ Berbatov.
Yeah, òótọ́ lọ̀rọ̀ tó sọ, because tabaníkàwò kò ń ṣe alákọ̀ọ́kọ́ tó bóyá tó máa complain lélẹ̀. Àwòkẹ́ ìgbà tó pair wọn fún UEFA Champions League náà, a rí i pé tí wọ́n tún lè complain pé bóyá wọ́n pair àwọn pọ̀ mọ́ àwọn finalists àti semi-finalists and all that, pé kéèyàn máa wá, ẹ ti mọ̀ pé football lélẹ̀.
Ni iṣẹ́ lẹ fẹ́ lọ ṣe ń bẹ̀, so ẹ láti ready for anything tó bá máa ṣẹlẹ̀. And again, the fact pé bóyá fixtures pọ̀ àbí anything, kò ń ṣe Manchester United nìkan ló ń gbá bọ̀ yẹ káwọn àwọn tó ń gbá Europa tó yẹ pé Thursday náà máa gbá bọ̀, ẹlòmíì wọ́n máa tún pè àwọn sí Saturday, ó pẹ́ jù ní Sunday. So kí ni ìyàtọ̀ nínú Wednesday sí Saturday àti Thursday, Sunday? It's almost the same thing. So mi ò gbẹ àwọn agbábọ́ọ̀lù yẹn gan, àwọn onímọ̀ ẹ̀pọ̀ ọjọ́ kan péré náà fi máa ń sinmi, ọjọ́ kejì tó ti bẹ̀rẹ̀ ìbáradì. Ẹlòmíì gan, gẹ́gẹ́ bí àwọn ọmọ olùkọ́ ni ó ṣe mórí ó tẹ́ pé kò tiẹ̀ gba nonsense tó máa sọ fún ọjọ́ kejì bàbá báyìí ní kẹ́ dé.
Kẹ́dé ó bá ìgbáradì.
Kò dẹ̀ sí nǹkan tó fẹ́ ṣe sí. So èmi nǹkan báyìí, àwọn agbábọ́ọ̀lù yẹ kó máa sọ, kó wọn máa pẹ̀tù sọ́kàn wọn pé no, iṣẹ́ lẹ fẹ́ ṣe, kẹ́ ẹ máa múra sí kinní. Mi ò lérò pé yẹ kó máa complain irú nǹkan báyẹn lẹ́yìn ní gbogbo wa ni. Tó bá ń sọ, tó bá fọkàn sí, tó bá yá, tó bá máa padà fọkàn sí, ó máa wà embarrassed lóòótọ́. So wọ́n láti mójú kúrò gbogbo yẹn, kán ṣiṣẹ́ kárakára.
Kí wọ́n ṣiṣẹ́ ilé tí wọ́n gbà wọ́n fún, kọ́ máa gbogbo àwọn máa wá wà wí ọ̀dà, kò sí wàhálà. Ó yá pápápá láti bẹ̀. Mo gbéra ó dínú kọ Liverpool, nítorí pé lásìkò táwa nǹkan ò sẹ́nu rẹ́nu kọ Liverpool ẹ̀ ọlọ́mọ sánú ẹni. Ṣùgbọ́n kí n tó lọ sápá bẹ̀, Georginio Wijnaldum bí ìkanra ló bá dé fún lánàá o. Nítorí pé lánàá, nígbà tí gbẹgbẹ gafẹ́ wáyé lánàá, orílẹ̀-èdè Netherlands àti orílẹ̀-èdè Spain ọlọ́run sọ̀rọ̀ ilé tí wọ́n gbá lálẹ́ àná. Àwọn oníròyìn fọ̀rọ̀ wá lẹ́nu, ẹ dákun, ara bí ẹ wá ẹ̀gbọ́n jíní jíní ẹ jíní wọ́n ń pè é lórílẹ̀-èdè Netherlands, ẹ wá ń bí afẹ́ bí yín lọ́rọ̀. Nígbà tí ó dé wájú àwọn oníròyìn, wọ́n ní ẹ dákun, agbó ìpè ikọ̀ Liverpool wọ́n fẹ́ fẹsẹ̀ yín lójú sí, ṣé wọn ò tí ì tó fẹ́ lójú sí ni? Nígbà Georginio Wijnaldum tí ó di àwọn oníròyìn lóhùn, ó ní ẹ mọ̀nà ẹ mọ̀dọ̀ àwọn Liverpool, kẹ́ lọ bí wọ́n léèrè kí n tèmi pẹ̀lú tiwọn. Àwọn ni ẹ lọ bí léèrè àbí ẹ ti bí wọn wò dá yín lóhùn bí? Èmi ò ní ọ̀kan tẹ́mi lè sọ lórí ọ̀rọ̀ yìí o. Àánú yìí, kí ló dé tẹ wá ń dá wa lóhùn? Bí ò bá ti tẹ yín lọ́rùn, ẹgbẹ́ máa kì í wò wájú mi, ẹ máa lọ lé yín. Báwọn ní ìlàsì lọ ní gbọ́dọ̀ àbẹ́ pé kanra ló bá dé o. Ìyẹn lánàá. Bẹ́ẹ̀ bá kéde gbàgbé ìpè Wijnaldum dẹ̀rẹ̀ gbópin sáà táwa ẹ bá ti ń tẹnubodò báyìí, ìní àdéhùn rẹ̀ ó tẹnubodò nínú kọ Liverpool. Ṣùgbọ́n ikọ̀ bá àwọn dúró sí kọ́nà kan, wọ́n ń wo tó ń ṣẹlẹ̀ láàrin kọ Liverpool àti àwọn alákòóso àti Georginio Wijnaldum, nítorí pé olùkọ́ni Ronald Koeman ìyẹn ti ń fìfẹ́ hàn o láti gbé agbábọ́ọ̀lù láti gbé wọlé sínú ikọ̀ Barcelona, nítorí pé ó jẹ́ kan gbòógì lára àwọn agbábọ́ọ̀lù eléyìí tó mọ̀ dáadáa nígbà tó fi ń jẹ́ olùkọ́ni bí ikọ̀ àgbọ̀jẹ̀ tó léde Netherlands. Ó yá láti ibẹ̀ yẹn inú ikọ̀ Liverpool níbẹ̀ náà mo wà, nítorí pé lánàá, bó tilẹ̀ jẹ́ pé láàárọ̀ àná, àwọn agbábọ́ọ̀lù ikọ̀ ti orílẹ̀-èdè England wọ́n kọ́ ṣe ìgbáradì àkọ́kọ́ náà, ìyẹn láàárọ̀ àná, pé Joe Gomez, agbábọ́ọ̀lù lọ́wọ́ MVP ikọ̀ Liverpool, ó ní wọ́n jọ ṣe ìgbáradì ọ̀hún tó dẹ̀ dùn mọ́ra ìmọ̀ràn yìí, ó dùn mọ́ra ìmọ̀ràn yìí dáadáa ìyẹn lánàá. Ṣùgbọ́n gbáradì ẹlẹ́ẹ̀kejì eléyìí tí wọ́n ṣe rọ̀lẹ́ àná, nǹkan ṣẹlẹ̀. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Joe Gomez, agbábọ́ọ̀lù lọ́wọ́ yìí nínú ikọ̀ Liverpool, ó ní ìfarapa ni, ẹ mọ̀jẹ̀ agbó sí mbẹ́. Ó ní ìfarapa ni o, ó dẹ̀ farapa eléyìí tó ní wọ́n lábá ìmọ̀ bó máa pẹ́ tí ó tún wá burú ju ti jẹ Virgil van Dijk, eléyìí tó yẹ pé wọ́n wulẹ̀ ti sọ pé bóyá lòun ó kópa ìyẹn tí sàtàwà ìjọ fi tẹnubodò. Ìfarapa Joe Gomez, wọ́n ló dàbẹ́ ni pé tí ẹ̀gán tún fẹ́ burú ju ti Virgil van Dijk lọ. Bó tilẹ̀ jẹ́ àdúrà ni ẹ bá wọlé báyìí, torí pé ìfarapa ẹ, òun ò fẹ́ wàhálà Jurgen Klopp o. Joe Gomez gbọdọ̀ ní ìfarapa lọ́jọ́ pípẹ́ o, kó máa pọ̀ òun ní olùkọ́ Jurgen Klopp ni ó mọ̀ bú báyìí. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rèé, òun ò fẹ́ kí Joe Gomez kó ní ìfarapa. Ẹ bá wá wo lásìkò tá a wà yìí, gbogbo àwọn agbowó yìí kọ Liverpool ìlú ti ní ìfarapa tán o, látòrí Virgil van Dijk, Trent Alexander-Arnold, tẹ́ẹ̀ dórí Fabio Israel fífọ̀ gbórí òkè má dorí kodò yọ̀ọ́ dà. Gbogbo wọn ló ti ní ìfarapa lásìkò tá a wà yìí. Ṣé wá rí Joel Matip nìkan ni agbábọ́ọ̀lù lọ́wọ́ ẹ̀yìn eléyìí tó yẹ pé ó jẹ́ first team player tó dẹ̀ fit dáadáa lọ́wọ́ ẹ̀fì ikọ̀ Liverpool. Ṣé wá rí Georginio Wijnaldum àti Andy Robertson, ìní ìrètí wà ìgbé olùkọ́ni Jurgen Klopp ṣe é ṣe kó máa lò sápá yẹn o, nítorí pé ìfarapa ó ti fẹ́ bá ọwọ́ ẹ̀yìn. Ẹ jẹ́ àwò látìgbà tí ẹ̀yìn board management, ẹ jẹ́ àwò látìgbà tí Virgil van Dijk ti ní ìfarapa, ikọ̀ Liverpool wọ́n ń ṣe dáadáa. Lẹ́yìn ìgbà yẹn, ẹ̀yìn agbábọ́ọ̀lù wọn mìíràn tún ní farapa, Fabinho náà tún ní farapa, síbẹ̀ náà wọn ò pàdánù. Trent Alexander-Arnold ti lọ ọ̀sẹ̀ 4 báyìí lópin ọ̀sẹ̀ tó lọ. Joe Gomez náà tún ti fẹ́ lọ báyìí. Wọn ò tí wọn ò wulẹ̀ tí sọgbà eléyìí tí ó padà dé bọ̀, wọ́n ní injury ẹ̀. Ìgbà tó bá ṣe scan fún lẹ́ni látò mọ èsì bọ̀, wọ́n ló ṣe ṣe kó worst ju ti Virgil van Dijk lọ. Kí ló ṣe? Kí ni eléyìí ń sọ fún wa pẹ̀lú ṣé kò lè fàpalára fún Liverpool báyìí?
Àwọn eléyìnbó máa ń sọ nǹkan, máa ń sọ pé too much of thing is abnormal.
Ẹ tún Yorùbá, ẹ tún Yorùbá.
Eré tí nǹkan bá pọ̀ jù, ó máa nǹkan máa túká. nǹkan máa
Sẹ́yìn ò pé wọ́n lẹ́ni tó bá ṣèbó ńlé àná rẹ̀ fúnra ẹ̀ náà ni ó fẹnu ara rẹ̀ tú.
Nǹkan tó bá pọ̀ jù, ó máa túká.
Ilé àná yín lẹ́wà.
Lóòótọ́.
Wọ́n ti dé board kẹ́ lọ́ máa sọ.
Ẹ bá dé bọ́ọ̀dẹ lè ṣèbó bẹ́ẹ̀, àwọn gbé èbó dáadáa, àwọn ò gbé èbó lágbàdì.
Robert Van Dijk tó ní injury, a sì ní Fabio, a sì ní.
Ẹ̀yìn ó sì mú yanyan sí nísìn. Fabio náà tún ti lọ, Alexander Arnold náà tún ti lọ, Joe Gomez náà tún ti lọ. Nísìnyí, a wò pé bóyá ó máa fẹ́ lo Mina, bóyá ó lè lò sí ọ̀pọ̀ torí ó lò ní against Man City.
Ọwọ́ ẹ̀gbẹ́ Mina lè gbá ìsáyà kó gba ní right back àbí left back, kò lè gbá central.
ọwọ́ ẹ̀gbẹ́ yẹn, ibi ọ̀dọ̀ Ẹ̀mí ní center, ibi ọ̀dọ̀ Arnold yẹn, ọ̀ tó máa ń pé ó mọ ọgbọ́n àtinúdá 3-4-3.
Bàbá wọn Andy Robertson ní. So bídèlé níbi tọ́rọ̀ dé dúró báyìí, bóyá George Wijnaldum ni ó máa lò síbẹ̀ àbá Andy Robertson ni Bọ̀ ìpalára Joe Gomez yẹn, kí ló ń sọ fún wa?
síbẹ̀ o, àbí Robertson. Ó máa ní agbára gan.
Alágbára gan.
Àfi tó bá yẹn pé ó ní ọgbọ́n àtinúdá láti lo 3-4-3 fún tíìmù yẹn, òun ló sì máa yàtọ̀ díẹ̀. Ṣùgbọ́n tó bá yẹn pé formation tó sì ń gbé lọ ló ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa lò lọ ló máa ní, torí àwọn bíi Williams, àwọn bíi Philip yẹn, wọn lè ṣiṣẹ́ ọtí ní ọgbọ́n púpọ̀ tẹ́ pọ́n máa lè fi ṣiṣẹ́ àwọn ọmọ kéékèèké yẹn tó fẹ́ gbé wọlé yẹn, àti pé ìbẹ̀rù bírù yẹn kò lè rí irú Bruno Fernandes tó bá fẹ́ play against Liverpool, wú àwọn Williams àbí Philip, àyà wọn sì máa já, kò dàbí àwọn strong minded player àbí àwọn Joe Gomez pa àti gba Champions League àti gba Premier League.
Àyà rẹ̀ ó máa já. Kò sẹ́ni tí wọn ò tí ì pàdé.
Kí ni àbí wọ́n ti pàdé Tó yẹ pé àyà wọn ò já mọ́.
Wọ́n ti pàdé Messi, wọ́n fẹ́ yẹn jẹ́lẹ̀. Wá là ń sọ.
But Winnie tí wọ́n bá gbé bí irú Bayern Munich tó bá gbé pàdé àwọn Liverpool lọ́wọ́ tó wà yìí, bí àwọn Philip yẹn, àwọn ọmọ máa ti wò pé, ah, àwọn àgbàrí, báwo la ṣe fẹ́ mú Gẹ́nẹ́bì, báwo la ṣe fẹ́ mú Lewandowski, wá àwọn kan bẹ́ẹ̀ yẹn. So èmi wò pé nǹkan burúkú kó má padà ṣẹlẹ̀ sí wọn.
Báwo wọn ìfẹ́ máa wọn sa Gnabry èyí ó kà, kò sí wàhálà. Àwọn management ti sọ̀rọ̀. Ó yẹ pápápá láti bẹ̀. Israel fífọ̀ gborí sókè sẹ́ torí ọlọ́mọdórí kodò yóò dà. Ìmọ̀ Samuel náà fẹ́ máa rò ń bí ọwọ́ àbáyé àwọn Liverpool. Èyí yóò kú da, ẹ ṣe sùúrù. Àwọn Chelsea náà ti nírú ẹ̀rí, wọn padà yan yọ. Àwọn Arsenal náà wọ́n ń bá a fà lọ́wọ́. Ọ̀rọ̀ management kò tiẹ̀ wá sún wálé agbára báyìí, àbí ò lápá gíga torí ọlọ́ ṣé ẹ gba fi ẹ̀yẹ ẹ gba líìgì láti bí ọdún 3 sẹ́yìn ẹ̀ ń gara. Arsenal, nítorí pé lásìkò táwa ikọ̀ Gunners, wọ́n ní òṣèré dúró. Gbábọ́ọ̀lù kan lápá abẹ̀yẹn, ọmọ 20 ọdún ni o. Wọ́n ń gbórúkọ rẹ̀ ní Brina. Ẹ̀ẹ́dẹ́kun anífẹ̀ẹ́sí láti gbé agbábọ́ọ̀lù láti gbé wọlé sínú ikọ̀ Gunners. Àwọn alákòóso Paulo ní ẹ káàbọ̀, ṣe dáadáa lẹ́dẹ́ àti rìn. Àmọ́ mọ̀ kí bẹ́ẹ̀ ṣe pàwọn gbé gbábọ́ọ̀lù kan náà ti ṣáájú yín tí wọ́n ti béèrè nípa gbábọ́ọ̀lù yìí. Nítorí pé tá a bá sọ nípa Brina nínú ìgbàgbàgà tó ti gbá fẹ́ gbé bọ́ọ̀lù Sao Paulo ní sàtàwà yìí, ó ti mi àwọn 15, kò dẹ̀ ju ọmọ 20 ọdún lọ, 20 years of age, ìyẹn Brina. Ẹ wá rí agbábọ́ọ̀lù yìí, ó di ọdún 2022 ládéhùn rẹ̀ tó tẹnubodò, ṣùgbọ́n ní release clause ti ń lọ bíi mílíọ̀nù 55 pọ́ùn, ìyẹn £45 million. Làwọn alákòóso Sao Paulo bá níṣẹ́ rí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù kọ̀ọ̀kan náà ti wá lọ́wọ́ iwájú, kódà wọ́n lọ bíi márùn-ún. Wọ́n láwọn bí àwọn Arsenal la fẹ́ gbọ́. Àtẹ̀sùn àtẹ̀dàkọ̀gbẹ̀ yẹn, ẹ̀yọ àwọn yẹn kúrò. Ikọ̀ BS àti Juventus la bá lọ́rọ̀ nítorí àwọn méjèèjì yẹn, ó dàbẹ̀ ni kó wọ́n yún wọn. Fúdi eléyìí, ìwé Eduardo Gaspar tó jẹ́ sporting director fún ikọ̀ Gunners, ẹ mọ̀ pọ́nmọ́lédè Brazil ni wọ́n lóun làwọn ó ti lọ láti lọ bá ikọ̀ Sao Paulo láti lọ bá wọn sọ̀rọ̀, nítorí pé kò gbọ́dọ̀ bọ́ máwọn lọ́wọ́ o, àmọ́ gbọ́dọ̀ gbé wọlé ni. Ọ̀rọ̀ Mesut Ozil ó ti bá bòmí yọ o, nítorí pé ìgbìmọ̀ kan látòrílẹ̀-èdè Turkey ni o, eléyìí tí wọ́n pè ní Turkish Cypriot Association, wọ́n ti kọ lẹ́tà sáwọn alákòóso ẹgbẹ́ bọ́ọ̀lù Arsenal lórí bí wọ́n ṣe ń lo ìyàn ní pọ̀sí láti yan agbábọ́ọ̀lù kan ní pọ̀sí jù kan lọ lórí ọ̀rọ̀ Mesut Ozil. Lẹ́gẹ́ bí ẹni tó jẹ́ alága wọn, Ertugrul Memos, gẹ́gẹ́ bó ṣe fi lẹ́tà sọ̀rọ̀ sáwọn alákòóso Arsenal lánàá ìgbésẹ̀ rí Mesut Ozil, báwọn alákòóso Arsenal bí wọ́n ṣe ń ṣe agbábọ́ọ̀lù yìí, àfàìmọ̀ kí wọ́n má pàdánù àwọn olólùfẹ́ wọn láti orílẹ̀-èdè Turkey. Níbo l'Arsenal sàsí báyìí? Nítorí pọ̀rọ̀ Mesut Ozil, àwọn China kọ́ lẹ́tà pé bọ́n bá lò, àwọn ò ní wo bọ́ọ̀lù wọn mọ́.
Sí torí ọ̀rọ̀ owó ni Arsenal máa fẹ́ wò.
Owó ni.
Owó ni.
Wọ́n like owó gan, wọ́n sì lè náwó.
Àwọn èèyàn nífẹ̀ẹ́ sí Mesut Ozil ní orílẹ̀-èdè Turkey. A máa wá pé mo ní ẹ̀jẹ̀ Turkey pẹ̀lú bó ṣe ń gbá bọ̀ fún Germany náà.
Ó lẹ́jẹ̀ Turkey, ìyàwó rẹ̀ dẹ̀ rèé, ọmọ orílẹ̀-èdè Turkey ni.
Ìyàwó ọmọ Turkey náà ni.
Níjọ́ tó ṣe wedding, ààrẹ orílẹ̀-èdè Turkey, president wọn ló best yẹ best man.
So ọwọ́ Arsenal náà ló kù sí báyìí.
Wọn lè satisfy gbogbo èèyàn, wọn lè satisfy gbogbo èèyàn, but at the same time, Mesut Ozil, nǹkan tó ń ṣẹlẹ̀ l'Arsenal kankan báyìí, ó ń dá division láàrin àwọn fans yẹn, torí àwọn kan tí wọ́n á tún ti pé Arsenal tún ti pàdánù, àwọn fans máa ní pé Ozil dà, Ozil dà.
Wọ́n bá ti win ní báyìí.
Wọ́n bá tún ti win, wọ́n á tún gbẹnu dákẹ́ náà. But àwọn kan, but at the same time, ọwọ́ Arsenal ní final decision yẹn lè sí.
Lọ́wọ́ wọn wà.
Sọ fẹ́ jẹ́ kí player kan kó dá wà lálẹ́ nínú club ni. Tí gbogbo eléyìí bá ń tẹ̀síwájú, kán kúkú release Ozil àbí kán kúkú sọ̀rọ̀ kankan tó máa jẹ́ pé ẹ gbogbo ẹ̀ á fi down, calm down, torí wọ́n sọ anything láti jọ iná.
Wọn ò sọ̀rọ̀.
Wọ́n sọ̀rọ̀, wọ́n kàn decide pé wọ́n fẹ́ máa lo Mesut Ozil lọ.
Wọ́n kàn dákẹ́ ní bí omi inú
Torí ẹ bá mo ṣe rọrọ̀ yìí, ó dà kó ti kúrò ní ọwọ́ Mikel Arteta.
Àwọn tí òun sọ pé àjọṣepọ̀ àwọn ó ló mú yányán, kò sí wàhálà kankan.
Kò sí decision Ó ti kúrò lọ́wọ́ ẹ̀, sọ ọwọ́ Arsenal gangan lọ̀rọ̀ ẹ̀ kù sí báyìí.
Ọwọ́ wọn ló kù sí tọ̀. Wọ́n mọ̀ bí wọ́n ṣe sọ̀rọ̀ ara wọn gbà náà, bóyá gba àwọn bá pàdánù gbogbo àwọn olólùfẹ́ tán, wọ́n mọ̀rọ̀ àwọn ò yẹjú ọ̀rọ̀ ara wọn. Management àbáfà náà ó yá láti bẹ̀, ó dínú kọ Chelsea, nítorí pé Christian Pulisic, wọ́n ti dá padà látọ̀lédè Amẹ́ríkà o. Ẹ mọ̀ pé gàbàgọ́ lọ́rọ̀ sọ́dọ̀ wáyé lẹ́yìn láàrin orílẹ̀-èdè US àtọ́lédè Wales, ṣùgbọ́n Pulisic, wọ́n dá padà ní o látàrí farapẹ̀lẹ̀ tí wọ́n kẹ́fí lára gbá bọ́ọ̀lù yìí. Bó tilẹ̀ jẹ́ pé kò wulẹ̀ yẹ tẹ́lẹ̀, kò wulẹ̀ yẹ kó lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n àwọn onímọ̀ ìlera lórílẹ̀‐èdè Amẹ́ríkà, àwọn ìyàwó dókítà ni wọ́n ní ó máa bọ̀ nígbẹ́ ara rẹ̀ mú yẹn bẹ̀rẹ̀, ṣùgbọ́n wọ́n ń ṣe warming up lọ́wọ́ báyìí, níbẹ̀ ló ti ní ìfarapa. Àtìgbà náà kò tí ì gbá bọ́ọ̀lù lédè Turkey o, ṣùgbọ́n lédè Amẹ́ríkà, wọ́n ní máa bọ̀ jáde wá gbá bọ́ọ̀lù. Nígbà tí ó ṣe gbáradì láàrin àwọn inú wọn rí tó ń ṣe láńkàlàǹkà lórí pápá, wọ́n ní ẹ tètè wá gbé nǹkan yín fídíò lè máa padà lọ sílùú London. Ó ti padà sínú ikọ̀ Chelsea, níbẹ̀ ni ó sì ti máa gba ìtọ́jú rẹ̀ lásìkò tá a wà yìí. Ọjọ́ wa tún ti lọ, àwọn èèyàn sì ní káàdì bàbá àbẹ̀jì lótò lẹ́rẹ́ fẹ́ pé ẹ̀ tún pè mọ́ ni, ẹ má bínú, nígbà tó bá dọ̀là á tún pè. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ẹ̀wọ̀n ẹ̀jẹ̀ máa lọ pé lọ́wọ́ àgọ́ fún wa lẹ́bùn lórí ètò yìí látọ̀rí Alhaji Kẹ́ndé Mọ́sùn Raji Kenny Ventures, bọ́mí dada Larry Mechanic, àwọn tí máa yúnìyẹn gbogbo junction lògùn láyé tòrò mí ní white Abnim Travel and Tours, Honourable Habib Balogun nìyẹn, Adumole títí ọ̀là bá tún máa lámà láti máa pàdé. Abdulbaki Balogun lórúkọ tèmi, the golden son of sport, 07051338200, 07051338200. Títí Ọlọ́run ìrì àtàwọn láti pàdé. Israel favour ìwọ̀nù Ọlọ́run ẹ̀ṣẹ̀ ìbẹ̀rẹ̀ ni ó dàbọ̀.